Kúrú mọ́ ta lọ̀pọ̀lọ́ yín ń dẹ́rù bá ẹ wo sàkè tí ń ṣe bí ọ̀rá ọ̀ ẹ̀gàngán ń ṣe bí ẹran ṣẹ̀ráyé ẹ wò sọ̀wọ́ alábòsí Àbèbí sólóore kò yá o.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Bá a lábí pé ebi mo gbóúnjẹ fún yín lálẹ́ àná ẹlẹ́ẹ̀jẹun.
Bí ẹ̀mẹ́ bá ti sọpọ́ dàárọ̀ wọn gbàgbé nǹkan bẹ̀ débi pé ń kí wọn kalẹ̀.
Gbogbo òbínú tí ọ̀bà wa lẹ́sẹ̀ ńlẹ̀kọ̀ọ́ yẹ kéèyàn mọ ẹbí nígbà tẹ̀ mọ́ pẹ̀lú dúró lórí ìpinnu yín.
Èmi wọ́n sọ̀rọ̀ wọn ẹ̀ ní bá bẹ́ẹ̀.
Tí ńgbà tẹ̀ wá jẹ sẹ́ni ló wá ní kẹ́ ẹ lọ sórí pẹpẹ kẹ́ ẹ lọ gbé ọbẹ̀ tí mo gbé bẹ̀ kẹ́ ẹ lọ kó lá.
Ọbẹ̀ ń bo.
Nígbà wọn dòrí pẹpẹ ní ìsìn n ò bá nǹkan kan nú ọbẹ̀ mọ́.
Ṣé nǹkan tó ń sọ ni pé odindi olóyè ń jalè? Dákun o, mọ́ fọlè lọ̀ mí o, dákun o, bọ́ ọ bá wà nǹkan rẹ tó o rí má bí mi o.
Tí ta ni kí Sẹ́ni kéèyàn mọ̀ dáa lè lọ́rọ̀ yín.
So ti kó lè mọ lọ́wọ́ rí ni. Ṣé wọ́n wàá jí ẹran jẹ? Sẹ́mi nìkan mò ń gbénu ilé? So ti bàwọn yòókù tá a jọ ń gbélé?
Ẹ̀yin mélòó lẹ tún ń gbénu ilé o?
Àwọn mùsù ǹjẹ́ ẹ bí ẹ́? Àwọn ayé náà gbẹ̀yìn. Àwọn èkúté ǹjẹ́ ẹ bí ẹ́? Sẹ́mi nìkan mò ń gbélé? Àbí gbùrùgbùrù lóru èmi mọ́ wà lókè àjà?
Ṣé bó ló ń gbọ́ ọ̀bà wá jẹran ló ń gbọ́ ọ̀bà lọ sórí pẹpẹ ní ọba sọ ẹran kalẹ̀ ní ó sì sísà sùn náà wá ní èkúté ọ̀bọ̀ bẹ́ẹ̀ ní ọba kó jẹ.
Ṣé ẹ sọ ni?
Ṣé wọn ò sọ nígbà nígbà tẹ́yìn ó gbé ń bolẹ̀ ti gbé.
Èyí ń wà láàrin ní òye mi o, ìlàjọ túmọ̀ láàrin ara wa.
Àlè àríkù ọbẹ̀ náà mi mo mowó mi tí mi sè bá a bá bí yẹn mọ takú kalẹ̀ bí aláǹdá ẹ wo ẹ mọ̀ jẹ́ lọ fẹjọ́ yín sùn láàfin o.
Ọlọ́rẹ̀ fẹjọ́ bàbá olóyè sùn láàfin pé ń wọ ẹran jẹ.
Ẹ wo ẹ̀kọ́ ẹ̀kọ́ yóò ṣe orí burúkú sọ̀rọ̀ tí ìbá yẹ pé múníkà tí wọ́n mẹ́tọ́ yẹn wọ́n fi joyè irú yín wọ́n fi joyè ni.
Ah, bàbá olóyè ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn pàfíẹ́fíẹ́ pàfíàfíà pàfẹ́kẹ́fẹ́kẹ́ àwọn wo.
Ẹ̀yà àgbà gàgàrà kó tó fìfo òde là ń sàgbà tílé kan bí ìbò.
Kí la gbé kí lẹ jù.
Àwùjọ gbogbo àwọn obìnrin àdúgbò elékùrú ọlọ́ọ̀lẹ̀ gbọ́dọ̀ kọjá ìgbà yóò ní ẹwà ní ó gẹ̀gùn ọ̀rùn tí ó tí ọdún tẹnu ọmọ ró pàtà tí ọmọ ró poto.
Ara ti ń tọ́nu, ara ti ń tọ́nu, abájọ òun kò sùn ó sùn mọ́kọ́ mò ń wò lára rẹ̀.
Má kò sùn mo torí ẹ̀kọ́ mo torí àwọn èèyàn gbajúmọ̀ àwọn tó ṣe é rí mọ̀yàn mo torí wọn kò ń ta ni ẹbẹ́ títí lè rẹ̀ bá tó ọbẹ̀ lómi náà ni ó sì mọ bá ló ń ta.
Ọkàn kúnjú dọjọ́ òkú ọmọ jẹ́ kunjú máa ń wò wojú o, àtẹ ni mò ń wò ó, ìwọ ò sí látẹ ọ̀pẹ mo jó ìlànà mo ní tọ̀dọ̀ rẹ bí ìrò kété ni mo ní tiẹ̀ báyìí bíi pẹ́pẹ́yẹ ni ọ̀fẹ́ lẹ́yìn.
Wò ó sórí ọ̀rọ̀ ọlọ́lẹ̀ tọ̀ọ̀dà tọ̀ọ̀dà kẹ́ńbẹ̀ wọ́n sì mọ̀mọ́ gbé àwọn lọ bọkọ̀ ẹnu ilé tí wọ́n lọ pariwo lé lórí olóúnjẹ ìyàwó ni iṣẹ́ mi ò kúkú mọ bẹ́ẹ̀ ṣe mọ́ fìyẹn joyàwó níbi tí tí èlé gbẹ́ díẹ̀ báyìí.
Ẹ nǹkan tí ń kọ́ láàánú ẹbí gbogbo ètò tí ẹ̀ sọ̀hún dá ń bọ̀ ń dákọ̀ mi mo dákọ̀ mùsù mo dákọ̀ àjẹlójó ńlé ọ̀fọ́n tó tó gbénu lé ńkọ́.
Bàá tó ìwọ lọ fọ́ọ̀nù ọmọ tó bí.
Ṣé ọ ti bi ọ̀tọ̀ lórí ọmọ rẹ léèrè?
Ayé láíláí mo jẹ́rìí ọmọ tí mo bí láyé.
Báà mi, ah ah, ẹ má mà purọ́ mọ́ mi, ẹ sì á máa purọ́ mọ́ mi pé wọ́n járan jẹ. Máàmi, ṣáálé nígi lọ́gbà kán mọ̀ mọ́rú èso tí ó sùn.
Pínpín.
Lẹ́nu rẹ tó sì mọ́lé tó wà ńlẹ́ o, àfòwe sọ̀rọ̀ ẹni èèyàn nígi lọ́gbà kọ́mọ́ mèso tí ó so lábà kan nítòsí ọ̀dọ̀ wa nu wọ́n gbin igi ọ̀hún, wọ́n ti bẹ̀rẹ̀ sí í bomirin gbogbo ọkàn wọn ni pé ọsàn ni ó so làkó ègbé ló so èyí tí wọ́n tún fọkàn sí ń jò ní ọgbẹ́kú ni.
Ẹ wo bá mi, wọ́n bẹ́ o.
Ọtí ẹ̀ ti ta ọ fọwọ́ ara rẹ fà bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ o.
Èmi ò ní ọmọ bẹ́ẹ̀ o, ọ bẹ́ẹ̀ bàbá jòdò wẹ́wẹ́wẹ́ ó ṣe é rán lọ́ọ̀rẹ́ bẹ́ sódò Ọ̀ṣun.
Olówó rẹ̀ abiyamọ.
Abiyamọ dà.
Máàmi, ẹ wo lóòru àná ńgbà mo fẹ́ lọ rèé tọ̀, mo bá rí bá mi nídìí ìkòkò ọbẹ̀ tẹ̀ ń wí.